Ọlọ́run bá foríjì wọn, fọ̀run kan wá tẹ́ wọn sáfẹ́rẹ́ rè, torí èèyàn dáadáa ni wọ́n.
Àdúrà òbókù, àdúrà òbókù, kíṣẹ́ ẹ̀ máa tọ̀ lẹ́yìn mi. Àná dẹ̀ ti ṣe nǹkan tó dáa sílẹ̀, ojú ẹ̀ dáa, ẹ̀yìn ẹ̀ náà lẹ́rí tó ń dáa yìí. Àwa tó fi sílẹ̀ ní kọ́lọ́ má yẹ ká ṣubú ara, ká ṣubú ẹ̀mí. Ohun tó bá máa gbàjọba ọ̀run lọ́wọ́ wa, kọ́lọ́run gbà á lọ́wọ́ wa. Àwa ló kù, kò ń ṣòun mọ́. Ó ti rú re, ó ti sọ re, ó lọ́kì.
Mo wá ń gbàdúrà ní orúkọ Jésù pé àwọn ọmọ tí wọ́n fi sílẹ̀, wàhálà àti ìdààmú kò ní dé bá wọn. Gbogbo nǹkan tí wọ́n fi sílẹ̀ fún wọn ní dáadáa, àgàgà ọ̀nà ìlànà Jésù, ọ̀nà ìlànà ìyè tí wọ́n fi ẹsẹ̀ wọn lé, wọn ò ní yẹ̀ kúrò bẹ́ẹ̀ lórúkọ Jésù.
I pray that the children, it's a good relationship that they have left for the children. That good relationship with people. And I pray that the children will keep up that relationship. They will continue to grow from strength to strength. All that their father has left for them by way of inheritance will not be wasted in Jesus' name. They will work on it and increase it. And they themselves will have super legacy to leave for their own children.
Well, lọ́dọ̀ ọmọ tó yẹ ṣe fún bàbá wọn, Ọlọ́run ṣe fún ọmọ náà, Ọlọ́run adé pèsè fún wọn, because number one, the man, I don't know him, ọ̀nà very nice man. Wọ́n kò sí ní ọmọdé London, we help that person out. Yẹn ọlágbára Ọlọ́run fún ọmọ ẹ náà ká ọwọ́ yẹn tán ọmọ ẹ tí bàbá wọn mú ọdún bá fi sílẹ̀ ló máa ń produce wọn mọ̀, and lágbára Ọlọ́run, Ọlọ́run adé fún wọn ṣe.
Mo wá gbà ládùúrà, iwájú tó kọjú sí kó má bàjẹ́, Olúwa tún ṣe fún wọn. Ẹ̀yìn tó fi sílẹ̀, kọ́lọ́run ọba kó tún ṣe fún wọn. Àwọn ọmọ gbogbo, ọjọ́ àwọn kó dalẹ̀, káwọn náà kán jẹ wọn mọ́. Kọ́lọ́run alààyè kó dúró tì wọ́n, kó má jẹ́ ká rí dààmú.
Ọlọ́run, mo gbàdúrà fún ọ pé Ọlọ́run á jẹ́ṣẹ́ ẹ̀ pé ó dẹ̀ máa, Ọlọ́run máa fún ọ nílera, ó máa comfort wọn, ó máa fún wọn ní comfort. Ọlọ́run á dẹ̀ tọ́jú gbogbo wọn tí wọ́n máa fi dàgbà ní bọ́jọ́ lọ́jọ́ lọ.
Ìtànná tó bọgbẹ́ láṣọ tó tutù yọ̀yọ̀ bẹ́ẹ̀ nígbà.